Ọmọ aláàbí òkè olúmọ ìgbọ́dọ̀ ṣe backward never o, àwọn máa bẹ forever. Ọmọ aláàbí òkè olúmọ. Abudu bàbá gbà backward never. Èmi ó máa bẹ forever o, ọmọ aláàbí òkè olúmọ ẹ̀dá mi sọ. Backward never o, èmi ó máa bẹ forever yíyà ọmọ aláàbí òkè olúmọ. Lọ́fi wọ́n bẹ̀rẹ̀ kápá apá ò kápá. Olùgbà ìwà tí ó gbọ́ wọ́n tẹ̀lé kó ṣe apá òkòtò. Wọ́n máa lọ dòní lákọ̀ọ́gbà ọkọ̀ bínú kó ṣe. Ẹ̀mọ̀ bá gbọ́. Àwọn máa bẹ bọ̀ ẹ̀ wá. Ọmọ aláàbí òkè olúmọ. Ẹgbọ́n mọ́ ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ òní. Ọ̀rọ̀ tí ń fẹsẹ̀ ọkọ̀ jù, ọ̀rọ̀ lóyún pọ̀ bí ká máa dúpẹ́ lọ́wọ́ òní o. Kòlókòló, orí ló bá ẹ ṣe. Ẹni bàbá tẹ̀lé, òun ló máa gbà gbogbo. Gbogbo ayé ló mọ̀ pé àṣeyẹ orí tẹ̀lé. Àjùmọ̀bí, ìgbésí ayé tẹ̀mí màṣọ lẹ́ni tẹ̀lé o, òun ló jẹ́ kọ̀mọ̀ mi o. Torí gbogbo mi tó ti mọ̀ bá lọ́sí mọ̀ ṣàkàrà bàbá mi. Nínú lówó bàbá èkó dáńbìyà. Ọ̀pọ̀lọpọ̀ máa ń pè wọ́n. Backward never o. Èmi á máa bẹ forever láíláí, mo lè máa láti òkè olúmọ ẹ̀kọ́ lórí tuntun. Backward tó pọ̀ lọ́nà tí n fẹ́ ṣe lọ́sùn. Máa bẹ forever, mo máa láti òkè olúmọ. Ẹ̀yin àbá ẹ bá mi ṣàmì ẹnu mi tó ti ń jẹun tó dùn mí. Máma jẹ́ tó mi jẹ kóró òwò mọ̀ láíláí, ọba tó bá lè ṣe ikú mi. Òun àdúgbò ẹnu mi tó ti jẹun tó ti jẹ o, má jẹ́ tó mi jẹ kóró òwò mọ̀ láíláí, ọba tó bá lè ṣe ikú mi. Òun àdúgbò. Kòyókòyó náà ní ibi àjọká. Ìgbàdú ọdún kan ní olùṣe tó burú sáré. Sọ́bọ̀ ìdìbò súnmọ́ mi. Wọ́n ní kí sọ́bọ̀ ìdìbò súnmọ́ mi. Ọmọ mi ẹlẹ́jà. Ìdí sọ́bọ̀ ìdìbò súnmọ́ mi. Àwọn làwọn lùlù kí ló bá wà wà. Ọba kò ní lẹ́yìn o. Ọba kò ní sẹ́yìn. Ọba kò ní sẹ́yìn o. Ọ̀pọ̀lọmọ one time àdìgún sára bàbí ọmọ lóyún lòun láìpẹ́. Ọ̀rọ̀ èmi náà yá lórí àbúrò yá lèmi olùgbàlè wá sí i ọkọ̀ Yétúndé ọba jíjẹ́dún kọ́kùn tàbí ọ̀gá tí èèyàn wà lóko. Iná lọ́wọ́ ó dùn lẹ́yìn o. Òyìnbó òyìnbó ọmọ ó dùn lẹ́yìn bàbá ẹ wá sọ fún wọn pé ẹni onílé ìwé kò gbọdọ̀ bá lọ́dọ̀. Adébáyọ̀ onílé àlọ́ kò gbọdọ̀ bá. Tó bá kọ́ lọ́dọ̀ èmi ò mọ ohun tí ó ṣẹlẹ̀. Ìdáná èmi ò lè fẹ́ ká wúrú ṣẹlẹ̀. Ẹ ò fẹ́ ká wúrú ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Mo ti fẹ́ kó sọ́mọ́ ìyáná àmọ́ bí tí mo ti jáde wá. Iná lówó. Bàbá àgbà ibi tí mo ti jáde wá, mo ní láti sọ bẹ̀ kí n tó mẹ́mẹ́ ìdílé. Wọ́n sún àlàbí ọmọ pọ̀sẹ̀ mi. Àwọn bàbá mi mú ọ̀rọ̀ ẹsẹ̀ alẹ́ nìyó. Lágbájá kò ní àwọn ọmọ mi ní lọ́gbọ́n rẹ̀ sí àwọn ọmọ tó.
Ọba lókè bá túbọ̀ tún lè rẹ̀ yìí mọ́ nílẹ̀ yìí ó kàṣà òye. Ọba túbọ̀ tún lè rẹ̀ yìí mọ́ nílẹ̀ yìí ó kàṣà òye. Adéwálé kò ti máa fi tọ́ gbégbé. Mo ti fò elégbé sétí. Wọ́n ṣe ń bá ọ̀fẹ́ lọ lọ́wọ́ tí wàá ṣe o. Mo ti jẹ́ Ìbínú mi yàtọ̀ bí mo rí mọ́tò báyà o. Ìbí ìṣẹ̀lẹ̀ lọ́rùn báyà o. Ẹgbẹ́ ló pa ìmọ̀lẹ̀ bàbá rẹ̀ mímọ́. Ó tó ń sọ̀rọ̀ ní ọba tó tọ̀ mọ́bìnrin ní tí ó tó bí. Tẹ̀sí o, kò yẹ kó lè ṣe.
Mọ̀dádé ní ìkẹ́ o, mọ̀dádé ní ìkẹ́ o, ó ṣe mọ̀dádé ní ìkẹ́ o. Ilé mọ̀dádé ní ìkẹ́ kú káyọ̀ ṣe wọn. Ẹ bá ń tọ́jú Tóyìn dáadáa. Ẹ tọ́jú Tóyìn dáadáa.
All right. Hold on, hold on. It's as if lighter is not yet ready. Yes. I want Alhaji Pasuma Wonder Band men on stage, please. Oh yeah, I want Alhaji Pasuma Wonder Band men on stage now, please. Please, I want Alhaji Pasuma Wonder Band men on stage. Okay, do you know what? DJ, do you have that is real. I want Alhaji Pasuma Wonder Band men on stage. Let's do this professionally. Hold on, hold on, hold on. Hold on. Abeg, abeg, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, tó bá ti pè yẹn, ẹ ká bọ́ta, kò sí àkókò mọ́ báyìí o. The first Fuji artist that we are calling on stage now.
Ladies and gentlemen, right about now, let us have Aremo Ghana, Sharafa Adigun on stage right about now. Kàṣà ṣe ń ṣe ní gbẹ̀ngbẹ̀gbẹ̀. Sharafa Adigun on stage. Kí Jàmbó Ànábì máa múra sílẹ̀. Sharafa Adigun on stage right about now. No time, no time, no time, please. Sharafa
Hello, can we have Sharafa Adigun on stage, please?
No time, no time.
Sharafa Adigun.